Four, five, six, seven, eight, nine, 10.
Bismillah. Bismillah.
Number one.
Kí lẹ pé? Náà. الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Ìbéèrè àlfáà ni pé abẹ́rẹ́ àjẹsára èyí tí wọ́n ń fún àwọn ọmọ wa pé kí àwọn ọmọ gbà àbí kí wọ́n má gbà. Ìmọ̀ tí ẹ fẹ́ béèrè ń bẹ, torí pé àwa ò sí nípò ká mọ̀ bóyá abẹ́rẹ́ àjẹsára dá àbí ò dá. Àmọ́ bá ẹ pé ní ṣé halali ni abẹ́rẹ́ àjẹsára àbí haramu, a sọ pé abẹ́rẹ́ àjẹsára halali ni, kìí ṣe haramu. Torí pé kí èèyàn mọ ọ̀nà kan tóun lè fi dínà kárùn kan má ṣe òun. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí, kò sí nínú tọ́lọ́run ṣe léèwọ̀. Bí èèyàn ò ṣe ní fúnra rẹ̀ lọ dúó nú òòrùn, torí pé bóun bá dúó nú òòrùn, ó lè di kíni? Ó lè di ibà. Bọ́ bá ní tí yóò fi jẹ àjẹsára rẹ̀ ní ti halali tí ibà ò fi ní mú. Irú àwọn ọmọ kéékèèké táwọn ọmọ káwọn sá fún oòrùn yìí, mo rò pé bọ́ bá jẹ́ pé ìtumọ̀ abẹ́rẹ́ àjẹsára nù, èyí wọn è ṣe haramu, ká má waste time ara wa. But mo rò pé tí ń fa gbogbo irú àwọn ìbéèrè báyìí, torí pé abẹ́rẹ́ àjẹsára, èmi mọ̀ lámọ̀dájú pé wọ́n ń fún yàn Mákà, wọ́n ń fún yàn ní Madina. In tó lè wá máa fa máa béèrè báyìí ni pé léyìí tí ń jódodo, àwọn ọ̀tá Islam kò sí ète tí wọn ò lè dá. À ń wú gbọ́, Allahu a'lam bi haqiqatihi, pé bóyá ó ní nǹkan aburú kan tí irú abẹ́rẹ́ yìí lè ṣe. Àmọ́ léyìí tó dájú tí mo wí fún yín ni, irú àwọn ìlú tó jẹ́ ìlú àwọn Mùsùlùmí, aburú yẹ ò máa ṣẹlẹ̀ ńbẹ̀. A máa lè fi wé ti Nàìjíríà ń gbò ṣe pé àwọn náà wọ́n mójútó nǹkan ara wọn. Ti Nàìjíríà yìí kìí ṣe Mùsùlùmí nìkan ni mójútó. Ìmọ̀ràn tèmi lórí yìí ni pé tó bá rí báyìí, àwọn ẹni tí ń ṣe ètò àmójútó abẹ́rẹ́ àjẹsára, àwa náà ní Mùsùlùmí nínú wọn. Àwọn ni kẹjá fi ọ̀rọ̀ yìí lọ. Ìmọ̀ àwọn medical practitioners, àbáwọn tí ó jọ̀gá ní Federal Ministry of Health, ẹnìkan ò ní kó abẹ́rẹ́ kan wọ Nàìjíríà pé wọ́n fẹ́ nìkan káwọn má mọ̀ nípa ẹ̀. Gbogbo wa náà la jọ wà ní Nàìjíríà, báwọn tọ̀hún ti wà ńbẹ̀, àwọn tiwa náà ń bẹ ńbẹ̀. Àwọn yìí ní kí wọ́n mọ responsibility àwọn, wípé kíní ìyá ẹ fọkàn yín balẹ̀ ẹ̀yin Mùsùlùmí, irú èyí tí wọ́n ń gbà Mákà, tí wọ́n ń gbà ní Madina náà ni ẹ gbà, Alhamdulillah. Bí wọ́n bá ṣe ìthbátu pé ewu ń bẹ ńbẹ̀, kéèyàn má gbà. Àmọ́ léyìí tí ń jẹ́ halali àbí haramu, kò sí tí ń jẹ́ haramu bí kéèyàn kó ṣọ́ ara rẹ̀ níbi kí àrùn kan àbómi kó má bàa mú àbí kó má bàa mú ọmọ rẹ̀ lópin ìgbà tó bá ti ṣe pé tí à ń lò yìí kìí ṣe nǹkan kíni, kìí ṣe nǹkan èèwọ̀. Wallahu ta'ala a'lam. Naam. Alaikum salam. Wọ́n ti to ìbéèrè.
Number 5. Okay. Ẹ jọ̀ọ́, wọ́n ní àwa ká sún mọ́ra. Ká sún mọ́ra. Ká fàyè gbà wọn tó wà ní tó dúró kọ́dà ìjókòó.
Ẹ máa béèrè. Ẹ béèrè lọ́wọ́.
Alaikum salam.
Ìbéèrè tèmi ni pé ṣé a lè fi singlet lásán a lè fi kírun?
Naam.
Ìbéèrè kejì, bá wa ṣàlàyé hadith tó ní pé la tusalli ahadukum ala bi thawbin wahidin laysa ala atiqihi shay'un. Ṣé kí ẹni tí tó bá ti wà ní èjìká rẹ̀?
Naam. Ìbéèrè alfáà ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadithi tó lẹ́sẹ̀ ńlẹ̀, rawahu al-imamu Jabir bin Abdullah radiyallahu anhuma. Ó ní la yusalliyanna ahadukum fi thawbin wahidin wa laysa ala atiqihi min ridaihi shay'un. Ànábì ní kẹ́nìkankan nínú yín ó má kírun nínú aṣọ ẹyọ kan, tó yẹ pé aṣọ ẹyọ kan tí ó fi bo ara rẹ̀ yìí kò wá ní sí nǹkan kan ní orí èjìká rẹ̀ ń bẹ. Kí la gbọ́ yé ń bi eléyìí? Òun ni pé ìhòhò tí ó jẹ́ dandan, àdíthì yìí bá àwọn ọkùnrin wí, kò kan àwọn obìnrin, ká kọ́ yanjú yíhun. Ibi tóbìnrin ó bò nínú ìrun ó kọjá ibi tí ọkùnrin ó bò. Ìhòhò ọkùnrin ó bẹ̀rẹ̀ láti bo, látorí ìdodo, ó sì sọ̀kalẹ̀ sí orúnkún. Kíyàn wá pé ẹ bá ń wá towel, àbẹ́ ẹ bá ń wá aṣọ ìbora, ó wá ró, ó bo ikùn, ó bo ìdodo, ó bo òkè ìdodo rẹ̀. Aṣọ ìbora ó sì gùn débi tí ó lè bo orúnkún rẹ̀ náà. Ǹjẹ́ ó lè kírun bẹ́ẹ̀? Láà, kò lè kírun bẹ́ẹ̀. N tá Ànábì ń wí nù, sallallahu alayhi wa sallam. Laysa ala atiqihi min ridaihi shay. Irú aṣọ ìdàbora báyìí kò gbọdọ̀ má sí nǹkan kan ní kíni léjìká yàn bẹ́ẹ̀. Èyí tá Ànábì wí nù, sallallahu alayhi wa sallam. Ibi àwọn èèyàn wá ń fa lọ tí wọ́n ń ya lọ, òun làfáà béèrè yìí pé séèyàn lè fi singlet kírun. Ńgbè pé singlet ó ní okùn kan tínrín tí ó wà léjìká yàn. Pé séyìí náà, ṣé yíhun náà nù, Ànábì ní kí nǹkan kan sá ti wà ní èjìká rẹ̀. Èsì lórí eléyìí ni pé bó bá jẹ́ singlet tó bo ìhòhò rẹ̀ tí ó fẹ́lẹ́ tó sì wọ nǹkan sí ìsàlẹ̀, a mọ̀ pé singlet ò lè bò dé, kò lè bò dé bo, kò lè bò dé kún. Bó bá ti yanjú yíhun, kò láìfí. Bó bá pé tó nínú, kó máa fi irú yíhun náà kírun, kò láìfí. Àmọ́ ẹ rí pé tí ẹ bá ṣe pé nǹkan míì bá ń bẹ ńbẹ̀, kò sẹ́nìkan tí ó wá wá mọ́sálásí. Islam é ṣe ẹ̀sìn tí ẹ̀sìn àìsọmọlúàbí. Kéèyàn wá pé mo kú ti mú àdísì ṣẹ, kó wá pé singlet tẹ́rẹ́ lókù tí èèyàn máa wọ̀ láti ilé rẹ̀ wá mọ́sálásí. Bọ́ tí ẹ wọ̀run kò wọ ọmọlúàbí. Islam sì ní ẹ̀sìn Ànábì Ọlọ́run tí ẹ ti wí, khudhu zinatakum inda kulli masjidin. Só lè wọ̀ yíhun lọ bí iṣẹ́? Bọ́ bá ní ó wọ̀run, ó yẹ kó wọ ibi iṣẹ́ náà, àbí kó wọ ọjà rẹ̀, àbí kó wọ gbogbo bí èèyàn ó ti pé àwọn ò gbọdọ̀ rí mi báyìí. Ó yẹ kí ojú ó tì ọ́ níwájú Ọlọ́run, kó wọṣọ tó dáa. Khudhu zinatakum inda. Àmọ́ nítorí tí àwọn èèyàn, àwọn àfáà fi máa ṣàlàyé ẹ̀ báyìí ni pé ẹni tí ó bá ní ju singlet lọ ńkọ́, kò sí nǹkan kan tó burú ńbẹ̀ kó ṣe kíni, kó fi kírun. Àkọ́kọ́ ni pé kìí ṣaṣọ kan lòun fi kírun. Ànábì ní kéèyàn má kírun nínú kíni, nínú aṣọ ẹyọ kan. Kò sí bí singlet nìkan ṣe lè wà lọ́rùn èèyàn tí ó nírun. Yóò wọ nǹkan kan sí ìsàlẹ̀ tí ó lè bo ìhòhò ti ìsàlẹ̀. Bó bá pẹ́ nu tó nínú tí singlet yìí ó dẹ̀ jẹ́ n tó wà transparent tá lè máa rí ìhòhò rẹ̀, kò sí tó burú ńbẹ̀ kí ó fi kírun. Wallahu ta'ala a'lam. Nípa lápá bí ká tó kó bí. Lórí ọ̀rọ̀ níbo ló yẹ ká bò lórí irun àbí irú aṣọ tá a máa wọ̀ lórí irun, ká pàkíyèsí wa sí. Gbogbo ẹni tí ń bá máa wọ léèsì kírun, ẹ dákun, ẹni kéèyàn má máa jùrun rẹ̀ sínú kànga fún rẹ̀. Léèsì tí ó bá ti níhò, àbí èyí tó bá fẹ́lẹ́, rí pó wọ nǹkan kan sí ìsàlẹ̀. Ọ̀rọ̀ léèsì nìkan kọ́ o, béèyàn bá wọ míì náà, agbádá, ó gbọdọ̀ wọ nǹkan sísàlẹ̀ torí béèyàn bá ti ń yan àbẹ́síkí, torí béèyàn bá ti ń yan gbogbo ibi tí Ọlọ́run ní kí a bò, Àmọ́ kìí ṣe èèwọ̀ ní kéèyàn wọ ẹ̀sìkí kírun o. Kìí ṣe èèwọ̀ ní kéèyàn wọ agbádá kírun. Àmọ́ n tá ń sọ ni pé gbogbo ohun téèyàn bá fi kírun, ìhòhò rẹ̀ látòkè dodo bọ́ sísàlẹ̀ ojúgun orúnkún rẹ̀, ó gbọ́dọ̀ wà ní bíbò. Bíbò tá wá wí yìí wá ṣe pé mo kú ti fi nǹkan lé. Mo ti ṣe kíni? Mo ti fi nǹkan lé kọ́ o. Òun ni aṣọ tó bá ti fẹ́lẹ́ jù téèyàn fi máa rí ntọ́lọ̀ ní ààbò kò wọ̀run. Inú àwọn mistakes tó pọ̀lọpọ̀ ń ṣe, especially àwọn ọ̀dọ́, mo rò pé a ti sọ ńbí yìí náà rí. Òun ni ká wọ aṣọ tí ó pé bí èèyàn bá ti rùkú, àbó forí kanlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn rẹ̀ lẹ́ ti máa rí gbogbo ibi tọ́lọ̀ ní kí kéèyàn ó bò. Eléyìí náà wọ̀run o. Torí ẹ dákun, inú májẹ̀mú síhà ìrun tí ìrun fi lálàáfíà, òun ni kíni? Sitrul awra, ká bo ìhòhò ẹni. Ẹ dákun, ẹ jẹ́ á fiyèsí àwọn àárín wọ̀nyí. Ìmọ̀ aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ni, àbáṣọ tá a mọ̀ pé ibi rẹ̀ ó wà open bí agbádá, bí ẹ̀sìkí, kárí pa wọ nǹkan tẹ́sàlẹ̀ tí ò ní jẹ́ kí ìhòhò tọ́lọ̀ ní ààbò, tí ò ní jẹ́ kí kó máa hàn. Àwọn míì wá ń bẹ tó ṣe pé àsìgbọ́ àbí àsìkéwútú, ìsì ọ̀rọ̀ Ànábì tú ń bẹ ń bẹ, sallallahu alaihi wasallam. Ẹnìkan ní sọ fún mi ńjọ́ ní pé ẹnìkan àfáà náà wọ́n pè pé ó ní báwọn bá máa kírun o, kó àwọn máa fly polo yìí. Pé ẹ ṣe tún ká polo yín lórí ìrun irú bá àfáà yìí ti ká tí wọ́n yìí, ó ní ó wọ̀run. Mo ní kí ló ló dé? Ọlá Ànábì ló wí bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Ó ní nítorí pé Ànábì ní, "Umirtu an asjuda ala sab'ati a'zumin wa alla akuffa sha'ra wala thawba." Ànábì wí bẹ́ẹ̀ lóòótọ́, sallallahu alaihi wasallam. Àmọ́ àdánwò tó kún ayé náà ni pé ìsì ọ̀rọ̀ Ànábì tú, ìsì ọ̀rọ̀ Ànábì gbọ́. Inú ẹni tí ó pe rẹ̀ láàfáà ló tú bẹ́ẹ̀ o, kódà tó pe rẹ̀ ló ń súnnà. Ó ní káwọn èèyàn máa tún, wọ́n máa na polo lórí ìrun. Pé nítorí pé Ànábì ní Ọlọ́run pa mí láṣẹ alla akuffa sha'ra wala thawba. Bí n bá ń kírun, kí n má ka irun kan kò, kí n sì má ka aṣọ kò. Ọlá Ànábì wí bẹ́ẹ̀ lóòótọ́, sallallahu alaihi wasallam. Àmọ́ ẹni ó bá ti jẹ́ pé kò kún láwọn àfáà tó ti lọ, láwọn àfáà súnnà, pé wọ́n gbọ́ yé, èmi náà lè gbọ́ yé ni, ẹni fẹ́rú àwọn nǹkan báyìí tì ní lọ́rọ̀ rẹ̀. Torí tó bá ka gbogbo ṣùrù hadith yìí, yóò clear bí ọ̀sán ni. Kí l'Ànábì ń wí ń bẹ̀ ni pé, má jẹ́ àfíjú rí ó débi pé ó fẹ́ forí kanlẹ̀. Hadith yìí ní clear. Umirtu an asjuda ala sab'ati a'zumin wa alla akuffa sha'ra wala thawba. Má fínjú débi pé ó wá fẹ́ forí kanlẹ̀. Àwọn Lárúbáwá ni wọ́n máa ń gùn bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó wá máa ká irun rẹ̀ pé kó má bàa yí ilẹ̀ ẹlẹ̀ tó fẹ́ forí kan. Àbí ó máa wá ká aṣọ, èyí gbogbo èyí wọn haramu ni. Gbogbo ẹni tí ó bá agbádá lọ wọ̀ ni, jàlábíà ni, tó pé níbi tó wá fẹ́ forí kan, ó fẹ́ káṣọ ní ó kan bẹ̀, Ànábì léèwọ̀ ni. Umirtu an asjuda ala sab'ati a'zumin wa alla akuffa sha'ra wala thawba. Gbogbo ẹni tó bá gbọ́ Lárúbáwá yé ní jìnlẹ̀, kódà bí ẹsà àfáà, ntí ó túnù, ntí gbogbo àwọn àfáà túnù. Àmọ́ ẹ̀rí ẹni tó bá pé ó Jímọ̀ ń bẹ ní ara, tí ó sì wá pàtàkì jùlọ ẹni tí àwọn àfáà súnnà tó ti lọ bá jọ lójú, irú àwọn wíkú yìí báyìí kò ní jìnnà. Torí pé kí ni ọkàn polo níbi mọ́kàsọ rẹ̀ pé ọmọ wọlé tá Ànábì wí nù? Àbí ń bo lèyàn ó ti ń bo polo ogun dé tí ó fi wá wọlé? Nígbà wọ́n ti ẹ̀ wá fly rẹ̀ ń gan ló ṣeé ṣe kí ọ wá tako níta Ànábì wí. Sẹ́rí pé béèyàn bá wà careful, Ànábì ó máa wí pé yà sọ́tún, wọ́n máa wí fáwọn èèyàn pé torí kíká tàfà kà yìí ó súnmọ́ kó má yílẹ̀ ju ká wá ṣe kíni, ká wá nà lọ. Bọ́bá wá nà òun ni, bọ́bá ṣẹ̀ṣẹ̀ wá ń fọwọ́ fà pé kó má yílẹ̀, ó wá fẹ́ kọlu Òfin Ànábì nù. Àmọ́ fílẹ̀ bí wọ́n ti ṣe, bí wọ́n ti wọ̀, kò ba nǹkan kan jẹ́. Kò sí àdísì tó sì ń ké kò bá wí. Eléyìí ká pàkíyèsí. Láì ẹnìkan ló quote ẹnìkan fún mi bẹ́ẹ̀ láì ṣẹ̀ṣẹ̀ máa dárúkọ. Nípa báyìí, ẹ dákun, ẹ jẹ́ á fi sáwọn tá a máa wọ̀ lórí ìrun. Torí pé ìbò òhò ẹni lórí ìrun shartun min shuruti sihhati salat. Wallahu ta'ala a'lam.
Number 4.
Assalamu alaikum.
Alaikum salam.
Ìbéèrè mi ni pé èèyàn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ súnà nínú ilé kan, ó wá já sí pé ìgbà tó máa ń kí wọn, bó ṣe máa ń ṣe sí wọn tẹ́lẹ̀, ó ti yàtọ̀. So nínú family yẹn, wọ́n wá fẹ́ gba ìṣe yẹn lọ́wọ́ ẹ̀. Ọ̀nà wo ló máa gbà láti lè jẹ́ kí wọ́n yọ́nú sí pẹ̀lú àtàwọn òbí ẹ̀ méjèèjì láti lè yọ́nú sí?
Ọlọ́run san àfáà lẹ́san dáadáa. Ẹ dákun. Àlfáà ní gbogbo ẹni tọ́lọ̀ ní kí súnà ṣẹ̀ṣẹ̀ yé, tí àwọn òbí rẹ̀ sì ti mọ̀ pé lápèjúwe bákan ní máa kí àwọn tẹ́lẹ̀, àbírú nǹkan kan ní máa ṣe tí súnà sì ní kéèyàn máa ṣe. Naturally yóò le lára àwọn òbí lóòótọ́. Kéèyàn kàn dé lógìgì kó gbé gbogbo tóun ti ń ṣe fún yín láti ọdún 10, ológún ọdún ń bẹ, ọlọ́gbọ̀n ọdún ń bẹ, pé kò sí yín mọ́ o. Kò sí òbí tí kò ní le lára rẹ̀, ẹ má jẹ́ á tanra wa. Ẹ̀sìn Islam sì ní ẹ̀sìn fitra ni. Òun ni ìmọ̀ràn láwa gba àfáà pé àkọ́kọ́ tí ká gbogbo ẹni Ọlọ́run bá tẹ̀sẹ̀ fi súnà yé kó mọ̀ ni pé máa wí fọ́lọ́run pé Ọlọ́run ní jẹ́ ọgbìn tí ó gba súnà yìí kúrò lọ́wọ́ rẹ̀ mọ́, kó sì ní lẹ́mìí bẹ́ẹ̀. Ṣẹ́rí bọ́mọ èèyàn bá ti ní determination pé a ojú ọ̀nà mo ti wà yìí, ojú ọ̀nà mo ti ṣe kíni, mo ti wà yìí, bó ṣe wá gbé ayé tí ó rọrùn, ọmọ wa wà. Àmọ́ ṣe rẹ́ni tóun náà tí ó dá lójú pé à, bóyá fi lé ilẹ̀ náà fa, kí wọ́n fi yọ́nú. Àjẹ́pọ̀ òun náà tí mọ̀ pé ojú ọ̀nà lòun wà. But from experience, bí wọ́n bá ti gbà wípé á, wallahi, Alhamdulillah, Ọlọ́run ti ní mọ̀nà. Ọmọ wa, irú ìmọ̀ràn tá a fà béèrè yìí, ọmọ wa béèrè ìmọ̀ràn kíni? Ìmọ̀ràn bó ni yóò ṣe rọrùn tó ní ju súnà yìí lẹ̀. Oríṣiríṣi ọ̀nà là máa wá fún àwọn èèyàn mọ́ra, máa ń fi experience tó ń kálukú. Bàbá gbọ́ tàfá yìí náà níṣẹ́, ó lè tún jẹ́kọ̀ọ́ fún báyìí lèmi ṣe, ó lè jẹ́kọ̀ọ́ fẹ́ lòmíì. Mọ́mọ́ nínú ẹni náà ń bẹ mọ́ṣáláṣí tó pé ní irú tọ́lọ̀ ń fi bóun ṣe ni pé n tí àwọn tí wọ́n fẹ́ lè máa dọ̀bálẹ̀ fún bàbá wọn ò lè ṣe, ń ṣe fún bàbá rẹ̀. Ó níyàwó ńlé, ó sì bímọ. Òun ní ó wá lọ kó aṣọ tí bàbá bá lò pé ẹnìkan má fọwọ́ kan aṣọ Aláàjì o. Òun ní ó wá fọ̀, kò ní kó fún ìyàwó rẹ̀ náà. Kódà akramakumullah, mo rò pọ́ sọ fún mi débi pé tọ́ bá rẹ̀ wọ́n àbí bákan tí àgbàlagbà ò ní lè lọ ẹ̀ǹkùnlé, yọ́ lọ gbé tọ̀, yóò gbé gbẹ̀ wọn. Kò sọ́mọ kan tó ṣe irú ẹ̀ fún bàbá òun rí, àtàwọn tí wọ́n fẹ́ lè máa sùjádà. Nígbà àwọn kan bá ti wá gbé rìgímọ̀ dé pé rí bó ti ṣe sí yín ni, yà ẹ sáfilẹ̀. Torí bàbá mọ ìyàtọ̀. Àhà. Experience tẹnìkan ní sọ fún yín wọn o, pé òun gbogbo ohun tí ọmọ kan ò ṣe fún wọn rí, òun ṣe fún wọn. Fúnra wọn. Àwọn náà, àwọn ni wọ́n ń dá àwọn èèyàn lóhùn. Wọ́n tí ẹ kẹsẹ̀ ké sí wọn mọ́. Yà, ẹ sáfilẹ̀, ẹ sáfilẹ̀. Èyí òun ń máa ṣiṣẹ́. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wa, a gbọ́dọ̀ bára wa sòdodo ọ̀rọ̀. Ẹlòmíì wọ́n mọ̀ ma àìlójútì tẹ́lẹ̀. Ẹlòmíì wọ́n mọ̀ ma àṣà tẹ́lẹ̀. Àwọn ò ní gbọ́yé pé súnà ló ń ṣe. Pé ibi àìlójútì rẹ̀ tó, bí ó tó bá dé nù. Àmọ́ wallahi al-azim, from experiences, ẹni tí wọ́n bá ti mọ̀ pé, "Ah, ọmọ yìí ó sì lójútì púpọ̀," wọ́n lè gbọ́yé pé kí ló wá dé, ah, ó lójútì jù báwọn lọ, ẹ wá sí tó, ah, wallahi bó ti rí náà nù. Ọlọ́run ni ò fara mọ́, wọ́n gbọ́yé.
Àmọ́ wọ́n tí wọ́n mọ̀ lẹ́lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, tí ò sí àdàbí tẹ́lẹ̀, tí ò sí ìlójútì ojútítì fàgbàlagbà tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ní bẹ nínú súnà. Súnà yìí kọ́yàn lásà. Èyàn ò ní kúnlẹ̀ fún yàn, yóò sì pọ́nlé, yóò sì mọ̀ pọ̀ pọ́n òun lé. Eléyìí inú àfáà tó béèrè béèrè inú àwọn ìmọ̀ràn wa nù. Inú ìmọ̀ràn eléyìí tí àwọn kan tún ti lò tó ṣiṣẹ́, òun ni pé ṣé Ìlọrin ní ẹwà wọ́n ti jẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, ẹni kájì mú ìyẹ́ ọba yín mú késẹ̀tì àwọn bàbá, àwọn alájí àgbà, àwọn Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah, ọlọ́nkọ́ mọ́sá kẹ́ wọn. Mo rò pé késẹ̀tì ni a fún kálukú gbọ́ ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ó ti ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ lé. Bí a ẹ̀dàkùn ẹgbọ́n táwọn alájí àgbà wí. Bàbá ní àtẹni tí tọ́ bá fi tẹ̀ fún yàn tó fi dépò rùkú, àtiwọ́ tí wọ́n rùkú ní fún ẹjẹjọ wájú Ọlọ́run. Bàbá tí ọba wa gbọ́rú eléyìí hùn tí ó tún pé ma wá rùkú fún wọ́n sọ̀rọ̀ tó pọ̀. Gbogbo kílípù ní fídíò kílípù rò pé jù ìṣẹ́jú 3 sí 5 lọ, èèyàn lè ká sórí handset rẹ̀, ó lè pé káwọn tí ọba lọ bọ́ bá wọn sọ̀rọ̀, wọ́n lè má wí pé kí wọ́n fi hàn wọ́n. Àwọn èèyàn ti sọ fún mi pé ó ti ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo rò pé ìmọ̀ràn là ń fàáfà. Ẹlòmíì náà ń gbà tá a bá sọ eléyìí tán, tó bá tún ní ọ̀nà míì. Àmọ́ àkọ́kọ́ ni pé ìwọ ti kọ́ gbà pé mo ti mọ̀nà. Sẹ́rí gbogbo kìí sọ̀rọ̀ eléyìí nìkan, gbogbo bí téèyàn bá ti gbà pé èmi ò ní kú lérò eléyìí, làákàyè ọmọ wa dé pé bò láṣẹ ṣe. Àmọ́ bí ọ̀gán bá ti ṣe pẹ́sẹ̀ ń gun òdúó tẹ́lẹ̀, in tí ṣètọ́ ní ọkọ̀ ọmọ yìí fún ọ ni pé jùlẹ̀ o, kó bá rọrùn. Àmọ́ bí èèyàn bá ti gbà pé Ọlọ́run ò ní jẹ́ kí n tún rí tí ó sọ mí nù mọ́, mo ti mọ̀nà. Àwọn ìgbà ń làákàyè èèyàn máa sí. Èèyàn ó wá tún béèrè ìmọ̀ràn lọ́dọ̀ àwọn èèyàn náà. Ọlọ́run kó ṣe rọrùn fún àfá àti gbogbo wa náà. Wallahu ta'ala a'lam. Naam.
Látọ̀dọ̀ àwọn obìnrin.
Naam.
Ó kọ́ lè bó ní, is it permissible in Islam for a sister to go and visit a brother which her father has already released for him, but they have not make
Ẹ tún bẹ̀rẹ̀ kà.
Ó ní is it permissible in Islam for a sister to go and visit a brother which her father has already released for him, but they have not make sitting of awareness?
Naam. Released for him. Ok, ṣé ó ti, bàbá rẹ̀ ti fọwọ́ sí
So ó ní, and also they have performed every rite as the city Ìlọrin.
Ńgbò ní wọ́n release rẹ̀ ní ó jẹ́ kí, aha. Mo rò pé ìbéèrè, ó dà pé ní gbọ́ Yorùbá. Ó gbọ́ Yorùbá náà ló fi gbọ́ ń tàn wí. So that káwọn èèyàn fi no, tó bá pé ó gbọ́ Yorùbá, ẹ̀tọ́ rẹ̀ ní ká dá lóhùn pẹ̀lú èdè tí tó fi kọ́. Tí ó bá pé kò wá gbọ́, kó pe attention mi lẹ́yìn ìgbà tá a bá parí eléyìí. Insha Allah ta'ala. Ìbéèrè arábìnrin yìí ni pé bàbá àwọn ti yọ̀ǹda kóun fẹ́ ẹni tí òun fẹ́ fẹ́. Ó tún wá ń béèrè pé sóun lè máa lọ kí, kódà ó lè kí kọjá kíkí. Naam. N tí ń sọ ọkùnrin dẹ̀tọ́, obìnrin dẹ̀tọ́ ọkùnrin, òun náà ni ìyọ̀ǹda òbí. Sẹ́rí gbogbo nǹkan yòókù ń support ẹ̀ ni. Kọ́dà bí ò tí ní sàdáàkí, kọ́dà bí wọn ò tí tẹ káàdì, kọ́dà bí wọn ò gba tẹ́ǹtì, sẹ́rí gbogbo àwọn yìí hun. Àhà, èyí tó ṣe pàtàkì gan, a bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òun ni pé àwọn òbí rẹ̀, pàtàkì jùlọ bàbá tó bí nígbà tí ń bá ń bẹ láyé tó sì jẹ́ mùsùlùmí, òun ló làṣẹ mo fọmọ mi fún lamẹ́yìn. Nígbà bàbá bá ti wí eléyìí, ó ti di ìyàwó rẹ̀. Ẹnu àpèjúwe tá a kan mọ́, àbí àkíyèsí tá a máa pè ní pé a gbọ́dọ̀ tanra wa. Àwọn ọmọ yọ̀ǹda ńlẹ̀ Yorùbá ìmọ̀ póríṣiríṣi. Kéèyàn ó sure pé ìyọ̀ǹda pé a ti fi fún ọ ní o. Kọ́mọ̀ pé yọ̀ǹda pé ẹ má lọ náà ńgbà ọba yá, ẹ bá, torí àwọn òbí mi báwọn bá láwọn ti gbọ́, n tí ń bẹ ní àníyàn wọn nù. Wal umuru bil maqasid. Inú ṣẹ̀ríà, béèyàn bá wí nǹkan kan jáde tó lóun ò gbà lérò, èyí tó gbà lérò òun ni ṣẹ̀ríà lò.
Òun ní bẹ́yàn bá ní mo bùn yín kí ní ya mẹ́mú yẹ báyìí wá, ṣẹ̀rí ó lọ tàá fún ni. Ìwọ lọ́kàn wí pé ó bùn, ó bùn wọn ò nítumọ̀ kankan. Kò nítumọ̀ kankan. Pé mo bùn yín kí ní ya mọ́ iye báyìí ni ẹ mú ọ̀tá ni wọ́n ń pè yín bẹ́yọ̀nù. So eléyìí nìkan ni ká kàn fi èsì. Tí ó bá ti dárábìnrin yìí lójú àti arákùnrin yìí náà pé bàbá yìí ti gbọ́ yé pé àwọn ti yọ̀ǹda ẹnu àìkàn tí ìsayẹyẹ àbí àìsàn sàdáàkì ni, èyí hun ó lè lọ kí, ó ti di ẹlẹ́tọ̀ rẹ̀. Wallahu ta'ala a'lam.
Number two. Number two.
Assalamu alaikum.
Alaikum salam.
Ìbéèrè mi ni pé èèyàn ń kọjá lọ níbì kan, àsìkò magribi wa tó, èèyàn wá ya mọ́sálásí, èèyàn kírun. Ìmáàmù yẹn wá ń ka Fatiha, ó wá sọ pé wàhálà lọ́ọ̀lì. Séèyàn lè kírun yẹn tán àbí èèyàn ó stop ẹ̀ ń bẹ̀ tí èèyàn lọ kírun bò míì? Akẹgbẹ́ wa ní ma.
Ìbéèrè tá a fà béèrè, ẹ dákun, ó ṣe pàtàkì púpọ̀. Ẹ dákun, ẹ dákun. Ìbéèrè tá a fà béèrè ṣe pàtàkì púpọ̀. Tí inú tí ó pé ní ẹni tó sì là ń bẹ̀ ńlẹ̀ Yorùbá kéré. Irú àwọn mọ́sálásí báyìí kò fẹ́ sádúgbò tẹ́ ti ní rí. Òun ni nísìn àfáà níbi tí ń ti ń kírun tiẹ̀ tẹ́mi rẹ̀ balẹ̀. Àmọ́ èèyàn lè nídìí àti lọ bì kan. Ó sì bá wọn tí wọ́n ń kírun, mùsùlùmí èé pé mi ò tí ì dé mọ́sálásí tiwa, nígbà tí èsà àwọn ará bí. Mùsùlùmí èé pé mọ́sálásí tiwa ni àwọn èdè bẹ́ẹ̀, bá bá débẹ̀ ni a tó sin lọ́hùn. Èèyàn ọ̀yà yóò kírun náà ni, tí ṣẹ̀ríà kọ́ wa náà nù. Ju'ilat liyal ardu masjidan wa tahura, gbogbo bí ìrun bá ti bá mùsùlùmí. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà lóòótọ́, èyàn ó kírun tán fúnra rẹ̀ náà ni ó sọ pé sọ́lọ́ ń gbàrun yìí báyìí. Torí pé àwọn kankan ń bẹ tó yẹ pé ní Ọlọ́run fi àwọn àlàmát, àwọn àmì kalẹ̀ wípé kóhun tó gba ìbádà o, ó gbọ́dọ̀ ṣe báyìí, ó gbọ́dọ̀ ṣe báyìí, ó gbọ́dọ̀ ṣe báyìí. Béèyàn bá ṣe gbogbo eléyìí tán, bóyá wá tẹ́ Ọlọ́run lọ́rùn àbí kò tẹ́ lọ́rùn, àwa ò lè sọ yìí. Àmọ́ àwọn àfọ́ sọ pé àdáwù wa ìbádà ni saqata anhu, saqata anhu. Òpin fatiwa tí mufti lè ṣe ni pé sótúnrùn yìí kí àbò ní tún kí. Bí gbogbo ohun tí Ọlọ́run gbé kalẹ̀ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, téèyàn bá ti ṣe, saqata anhu al-ada, kò tún ní tún kí mọ́. Bí ó bá sì ti pé, kọ́mọ́ wa pé àkúmọ̀ bọ́yọ́ Ọlọ́run ti gbà, kò gbà. Tí ó bá ti pé, èèyàn lọ kírun nísìn kó sàlùwàlá. Wá ní wọ́n, Ọlọ́run pọ̀ bọ́yá Ọlọ́run lè gbà á, Ọlọ́run lè gbàrú òrùn bẹ́ẹ̀. Kéèyàn má tanra rẹ̀. Bálùwàlá ti rí ni, àlùwàlá ń jẹ́ májẹ̀mú, ìké Fátíà ń jẹ́ rúkúnù, orígun. Ọ̀kan jẹ́ májẹ̀mú, ọ̀kan jẹ́ orígun, ká tó wá kan fardu àbí wájíbù àbí súnánì sọ́láàtì. Nínú in tó yẹ pé ní kọ̀bùlí ọ̀ràn, bàdí ọ̀ràn, àwọn ni arkan. N ta pápẹ̀ ní kíni? Orígun. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣárútù, ẹ̀bí èyàn fi kọ̀bùlí gbálùwàlá àbí bàdí gbé kọ̀ọ̀ràn. Àmọ́ tí ń jẹ́ rúkúnù àti ṣárútù wọn jọra wọn, ìyàtọ̀ rẹ̀ nínú fíkíù ni pé arrúkúnù juz'un minal ibada wa ṣárútù kharijun anha. Ẹnu ìyàtọ̀ wọn nù. Àwọn méjèèjì gbọngbọ́n, àwọn méjèèjì tí ó bá ti sí, ìbádà ni ó lọ. Àmọ́ yàtọ̀ ni pé ní ta bá pè májẹ̀mú, òun ò ní sí lára ìbádà yẹn, yóò precede rẹ̀ ni, yóò ti ṣáájú rẹ̀ ni. Àmọ́ ìta bá pè ní kíni? Rúkúnù juz'un minal ibada, ara ìbádà yẹn náà ni ó wà. Torí ẹ̀ la fi ní àlùwàlá ń jẹ́ ṣárútù. Qira'atul Fatihati rukunun. Kéèyàn ó ké Fatiha lórí ìrun rúkúnù ni, min arkani as-salat. Orígun òun ni tí kọ̀bùlí ọ̀ràn, bàdí ọ̀ràn, tí ó bá ti sí ìrun ní ṣe kíní, owó ó tún kí.
Òun lẹ́ fi rí pé fatiwa fíkíwù ni pé èyàn ń kírun rákà kejì ló tó rántí pé nke fatiha ń rákà alákọ̀ọ́kọ́. Kí ni ó ṣe? Yóò sọ rákà ẹlẹ́ẹ̀kejì ń di rákà alákọ̀ọ́kọ́. Rákà alákọ̀ọ́kọ́ òun ò nítumọ̀. Ìtumọ̀ ẹ̀nu. Àbí ó wà rákà kejì ló rántí pé òun ò rùkú ní rákà alákọ̀ọ́kọ́, rùkú náà rukunun min arkan. Gbogbo èyí ń bí a ẹ̀mọ̀ kí lọ bá yá ìforíkanlẹ̀ lẹ́ẹ̀mejì, ìforíkanlẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀ràn o. Yóò ignore ìrun tí ò ní fatiha, yóò ignore ìrun tí ò ní rùkú, yóò wá ẹnu àǹfààní tó ní ni pé kò nídìí kó ṣẹ̀ṣẹ̀ tún kọ́ mọ̀ sí tún rùn mí bẹ̀rẹ̀. Yóò wá sọ ẹ̀kejì àbẹ́ ẹ̀kẹta tó ní gbogbo ẹni. Kí ló dé? Yóò sọ di rákà alákọ̀ọ́kọ́. Kọ̀bùlé àbí bàdí tí ó wá sí lẹ́yìn ìgbà ní torí pé kíní ó ti ṣe àwọn nǹkan kan tó lékún nùrun. Àmọ́ pé run tí ó ignore yìí, ó forí kanlẹ̀ ńbẹ̀, ó rùkú ńbẹ̀, ó dúó ńbẹ̀, gbogbo yìí ń ní àlékún tí bàdí lè wá rán. Àmọ́ bàdí ò gbé kíní ẹ́ kò gbé rúkúnú, kọ̀bùlé ò gbé. Ibi tá ń lọ ni pé ọ̀rọ̀ Fátíhà làfáà wí. Bẹ́yàn ọba ké kọ́dà Nábì tí ẹ̀ sọ, la salata liman lam yaqra bi fatihatil kitab. La salata, Nábì lẹ́ni tí ò ké Fátíhà kò nírun. Ẹni tí ò ké Fátíhà kò sí kíní? Kò nírun. Ìbéèrè táwa bíra wa ni pé, ńjọ́ tá Nábì ń sọ pé ẹni tí ó bá ké Fátíhà, irú Fátíhà wo là Nábì ń wí? Irú Fátíhà wo là Nábì ń wí? Kọ́dà béèyàn lọ lè kéwọ́ ẹ kó lè dáhùn yíò. Ìyẹn ni pé Fátíhà tí Jìbìrìlù ké fóun, tóun náà ké fún Abubakar Siddiq àti Umaru, táwa náà gbọ́ lónìí. Ipa Nábì a máa pé wala ddallin. Fátíhà tá Nábì ń wí nù o. Tọ́, béèyàn bá ké Fátíhà míì, ẹ́, ó ké Fátíhà míì yàtọ̀ fún Fátíhà yìí, kí ni ìdájọ́ rẹ̀? Kò ké Fátíhà, ẹ̀sẹ̀ wọn àfá. Ìtumọ̀ ẹ̀ ní pé kò ké. Ànábì sì lẹ́ni tí ó bá ké Fátíhà, la salata lahu, kò nírun. Ẹ dákun, tó yẹ kí gbogbo wa ká torí, ká forí korí, ká wógun sí ilẹ̀ Yorùbá ni. Gbogbo ìmáàmù tó bá mọ̀ pé wọ́n tírénì wọn, tírénì wọn, bọ́ọ̀dì yóò dúó, kó fún rẹ̀ step down. Wàláì. In tí mo fi wí bẹ́ẹ̀, ń sọ bẹ́ẹ̀ fún yín, tí ẹ di méjì. Ànábì ní yusalluna lakum, fa in ahsanu falakum wa lahum, wa in asa'u falakum wa alayhim. Gbogbo àwọn táwọn ọmọ pé ebóun náà ló pe rẹ̀ láàfá, ó lóun nílé àwọn wọn tí ń jẹ, àwọn sì ń kírun lẹ́yìn rẹ̀ táwọn ọmọ, falahum wa alayka, ọrùn tí ẹni gbogbo ẹ wà. Àmọ́ ìwọ̀n ọ̀bá wọ́tọ́ mọ̀ pé ìkékúké ní ń ké tọ́ wá lọ tò lẹ́yìn ẹ o. Òun tọ̀hún lọ́lọ́ jùrún ara tiẹ̀ sínú inú kudu tiẹ̀ ní, ó jù sínú kudu pé kódò gbé lọ. But Islam rọrùn púpọ̀. Gbogbo ẹni tí ó mọ̀ tóun tó lẹ́, sóun ló gbé rẹ̀ síwájú wípé òun tó ṣáájú làwa fi tẹ̀lé ń. Àmọ́ ìwọ̀n kọ́fà wọ́tọ́ bá ti mọ̀ gbogbo láhánù àsìké tó bá ti lè tí ẹ̀ yí túnmọ̀ padà lọ́dọ̀ gbogbo àfá ọba àrùn jẹ́. Èdè Lárúbáwá sì lọ́lọ́run fi sọ Al-Qur'anil Karimu kalẹ̀. Kíyàn dánwò nísìnyí kọ́rọ́ ọmọ Lárúbáwá kan kó pè é, kó pé Alhamdulillah, Alhamdulillah, bóyá yóò gbọ́n tó ń wí. Torí yìí ò sínú èdè tiẹ̀. Alhamdu kò sínú èdè tiẹ̀. Alhamdulillah lòun gbọ́yé. Yóò bá sì kọ́ lọ́n fi sọ Kùránì kalẹ̀. Èbó kọ́ lọ́n fi sọ Kùránì kalẹ̀. Torí tí ọlọ́mọdé ṣètọ́ ni ó lò wá. Tí ọ̀ náyàn ní ọ̀sẹ̀ kan bó ti lè wù kí èèyàn dọ́lù tó, wọ́n gbà fi kọ́ ní Fátíà fún ọ̀sẹ̀ kan àti bá ti pè wàláhì ọmọ tó bá fẹ́ mọ̀.
Ẹlòmíì wá ológun ọdún, 40 ọdún, 60 ọdún, bá ti ń ké náà nù, bá ti ń ké náà nù. Ọlọ́run èé sọba kò gbọdọ̀ má gbà o. Ẹ má jà tanra wa o. Ọlọ́run èé sọba kò gbọdọ̀ má gbà. Bá bá ṣe bó ti ní a ṣe gan, a ṣẹ̀ṣẹ̀ tún wá bẹ̀ pé kó gbà ni. But béèyàn bá ti ṣe bó ti ní ó ṣe kó má tan rẹ̀, Ọlọ́run èé sọba kò gbọdọ̀ má gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nípa báyìí, èyí tá àfáà wí yìí, èyíkéyìí téèyàn bá ṣe ń bẹ́, mọ́síláhà ni ó wò yìí tó wọ́n bá ṣe, àmọ́ gbọdọ̀ tún rùn kí. Ìrun wà lálàálì náà. Ìrun AlhamduliLlahi rabbil alamin, alami, kò sí alami náà nù Kùránì. Al-alamin. Kò jọra wọn. Òun ni pé kéèyàn, wọ́n tó bá ti mọ̀ bẹ́ẹ̀, ó tún kíni, ó tún. But mo ní irú èyí tá àfáà béèrè, mọ́síláhà ni yóò wò ń bẹ́. Torí béèrè tá àfáà béèrè ni pé sí lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni kó wọn ó kó lórí irun lẹ́yìn wọn, kó wọn máa lọ dá tòun kí. Ẹ̀hẹ́, ọ̀kan tí ẹ ń bẹ tá gbọdọ̀ clear. Béèyàn bá dárú irun bẹ́ẹ̀ kí kò gbọdọ̀ kí mọ́sálásí. Nígbà táwọn ń kí kíni, tí wọ́n ń kí jàmáà kan lọ́wọ́, ò gbọdọ̀ tò ní, ò gbọdọ̀ wá lọ mú áńgù kan mọ́sálásí. Béèyàn bá ní súnà ló ń gbọ́yé débẹ̀, ìgbọ́kúgbọ́ ló gbọ́yé. Àmọ́ lẹ́tọ̀ọ́ àti lọ lé tiẹ̀ àbí ibì kan ó lọ kírun, àbí ńgbà wọn bá kí tí wọ́n tán. Béèyàn bá rí pé min babi nahyi anil munkari ni pé ńgbà wọn bá rí mi pé mo jáde, mo wà ń pò ẹni tí wọ́n ó lè béèrè pé sí ò sí tẹ jáde lẹ́ẹ̀kan Alájì, tátún sí ọ wà ṣe ṣe jáde kí wọ́n rí pé ọ jáde. Àmọ́ tó bá yẹ pé wọ́n tí wọ́n ti ń sọ tẹ́lẹ̀ ni pé àti wí, pé ṣé mọ̀túnmọ́ tó mọ̀ ń ṣe òun bàbá ọlọ́mọ náà ni. Reality ní ń sọ fún yín. Tó bá yẹ pé irú yíhun ni, ìwọ dàníyàn náfìlà wá ké Fátíhà tiẹ̀ jẹ́jẹ́ lẹ́yìn rẹ̀, kó bá sálámà ọlọ́tún tiẹ̀ kí. Islam ẹ ṣe ẹ̀sìn tí a ní wọn al-masalihu wa al-mafasid. Inú qawaidu asasiya fi sharia, òun ni al-muwazanatu bayna al-maslahati wal-mafsada. Léyìí tí ó sì ba nǹkan kan jẹ́ nú ẹ̀sìn, àpé ọ manage irun rẹ bẹ́ẹ̀. Àti kíní ló ṣe ní, àti kejì ló ṣe ní, ìwọ gbà pé irun yìí ò wọlé o. Àmọ́ ìtàkọ́kọ́ ni tó bá wà ń pò ẹni tó lè ṣe nahyu anil munkar, àǹfààní rẹ̀ ni pé wọ́n nìkan kọ́ máa save irun tiẹ̀ mọ́, bóyá ó save irun ọ̀gọ̀rọ̀ èèyàn náà, àwọn náà ó lè pé, "Ìmáàmù ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí kíní yìí." Àbí bẹ́ẹ̀ kọ́, ká yan náìbí fún yín. Àti mo ti rí àwọn mọ́sálásí tí wọ́n ṣe bẹ́ẹ̀, ẹnu tí ó dìjà ni pé bí wọ́n bá lò dé kíní, kí náìbí ó pòun ni. Nígbà tí náìbí náà bá sì jọ gbọ́ yé pé ẹ máa kí wákàtí márùn-ún tí yín o, kò nídìí ẹ máa lọ. Gbogbo irú àwọn nǹkan báyìí yóò yanjú rẹ̀. Wallahu ta'ala a'lam. Naam. Naam. Àti àdẹ́nìkan lóhùn lẹ́ẹ̀kan, ẹ má bínú pé kí ó ń kálukú dúró de yọ́dà bí ìyànjẹ. Naam.
Okay, jẹ́ nǹkan tó. Obìnrin béèrè pé, does Sharia permit women to barb their hair with their husband's permission?
Ok. Mo rò pé Mọ́lá Fatai ní wọ́n béèrè béèrè náà ń jẹjọ tẹ́lẹ̀. Nípa àwọn obìnrin ní àwọn fẹ́ gérun àwọn, àbí? Náà lárábìnrin yìí náà béèrè. Ìgérun fún obìnrin, in tí ó determine kí ni ìdájọ́ rẹ̀, òun ni kí ló jẹ́ ó fẹ́ gérun. Gbogbo ẹni tó bá fẹ́ gérun lil ilaj, lil ilaj, láti tọ́jú ara rẹ̀, ìyẹn láti ṣe ìwòsàn fún ara rẹ̀ lọ́nà kan àbọ́nà míì. Wọ́n ní àfi kí ẹ fá àbí kẹ́ ẹ gé irun yìí o. Èyí ń kò sí khilafu ń bẹ pé gbogbo ohun tí ó bá jẹ́ ìlàjù tí ẹ bá ti ṣe pé nǹkan haramu wọ́n fẹ́ lò, Islam fààyè ìlàjù kalẹ̀. Bóyá obìnrin tí nǹkan kan ń bẹ ní orí rẹ̀ yóò nídìí wọn fògùn sí àbí nǹkan kan. Èyí tó bá ti jẹ́ ìlàjù dé, kò láìfí. Ń wá wòsàn sí àrùn tí ń ṣe nù. Àmọ́ èyí tó bá ti kó ní ìlàjù, yóò máa bọ́ sábẹ́ la'ana Allahul mutashabbihati birrijali minan nisa. Ànábì níbi dandan Ọlọ́run, ìbínú Ọlọ́run kó máa bá gbogbo obìnrin tó yẹ pé bọ́kùnrin ti ń múra ní ń wù. Nínú àdánwò tó kún ayé lónìí nísìnyí, jàlábíà tá a mọ̀ pọ́kùnrin ní máa wọ̀, ọ̀lẹ́ńtẹ̀ láàfá, àwọn obìnrin náà ń wọ̀ nísìn. Yóò tún wá wọ̀ lọ jímọ̀. Irú àwọn ìborí táwọn àfáà máa fi borí ní Saudi, Maka, ẹ̀rí obìnrin mùsùlùmí kan kọ́ darú ẹ̀ borí rí tákàn máa tẹsẹ̀ bọ́sẹ̀ Nàìjíríà yìí bíi pé kíní pupa tí ó di pé obìnrin wá ń fi ń dà borí ní Nàìjíríà tiwa yìí, àwọn tó ní ń jò lẹ́rí lórí obìnrin, ọ̀ṣọ́ ọkùnrin ni. Àwa wá débí nísìn, obìnrin ó wá wọ jàlábí ọkùnrin tí ó fún àsàkásà, wọ́n tún wá gbé gútírà táwọn àfá tí wọ́n máa dà borí, obìnrin ní tó ń dà borí Nàìjíríà nísìn. Gbogbo obìnrin tí bá ń dánrò eléyìí wò, ibi dandan Ọlọ́run Ànábì ni ó máa bá. Ní tó bá ti clear pé ọkùnrin ní máa ṣe nǹkan báyìí, ọkùnrin ní máa múra báyìí, ọkùnrin ní máa rìnrìn báyìí, èèwọ̀ ni kóbìnrin ó rí irun rìn bẹ́ẹ̀, kó wọrú nǹkan bẹ́ẹ̀, kó múrù múra bẹ́ẹ̀. Bákan náà lọkùnrin náà, gbogbo ọkùnrin tí ń dirí, tí ń lutí, ìbínú Ọlọ́run lòun náà ń wá. Ànábì ní gbogbo ọkùnrin tí ọ̀ṣọ́ obìnrin, àbí bóbìnrin tí ń sọ̀rọ̀, àbí bóbìnrin tí ń rìn ní ń wu òun náà ní ń ṣe, la'anahullah. Ibi dandan Ọlọ́run, ìbínú Ọlọ́run kó máa bá. Nípa báyìí, kárábìnrin yóò wo èyí tí ó bá jẹ́ ń bẹ̀, èyí tó bá yí pé fún wòsàn ni, kò láìfí. Àmọ́ èyí tó bá ti jẹ́ pé ọtún rò pọ́ náà sọ́kànnù, ọ wá ń fi ń kún nísìn pé pẹ̀lú yọ̀ǹda ọkọ, onírú yọ̀ǹda báwọn lọ́wọ́. Àwọn kankan ń bẹ tó ipọ́ Ọlọ́run ló ní yọ̀ǹda rẹ̀. Kìí sọ ọkọ ní ó sọ pé bó ti tẹ́ mi lọ́rùn, tọ́rẹ́ lómi máa gbọ́ yé bẹ́ẹ̀ pé gbogbo tí ìyàwó òun bá ṣe bóun náà lòun hùn. Àwọn kankan ń bẹ tí ọ̀ lẹ́tọ̀ọ́ rẹ̀. Ọlọ́run ti irú ọbẹ̀ ìyàwó rẹ̀ kò gbọ́dọ̀ múra bí ọkùnrin, ìwọ kọ́ lẹ́tọ̀ọ́ yìí hùn. Ọlọ́run ti gbé òfin yìí hùn kalẹ̀. Èyí tí wọ́n lè yọ̀ǹda lèyí tọ́lọ́run ti yọ̀ǹda generally. Ṣe wá mú kí bọ́lọ́run bá yọ̀ǹda nǹkan generally, kìí ṣe pé dandan ni gbogbo owó ṣe. Irú yìí hùn ni pé bí wọ́n bá wá fẹ́ ọ̀yọ̀ǹda, bọ́ bá sì fẹ́ ọlọ́ọ̀fẹ́ kí ìyàwó rẹ̀ ó ṣe. Ẹ̀hẹ́. Àmọ́ ẹnìkan kan lẹ́tọ̀ọ́ àti yọ̀ǹda ntọ́lọ́run lóhun ọ̀yọ̀ǹda, kọ́dà bọ́jọ́ kọ obìnrin yìí. Wallahu ta'ala a'lam.
Assalamu alaikum. Ẹ dákun, gba ọ̀rọ̀ àkíkọ̀ ni mo fẹ́ béèrè.
Naam.
Náà, ó ṣẹlẹ̀ pé ní ẹni tí èèyàn sọ fún pé ní ọjọ́ 7 ló wà nínú ṣẹ̀ríà Islam láti pé kí o ṣe àkíkọ̀ ọmọ.
Naam, Ọlọ́run ọgbà.
Ó wá ní pé òun ò gbà pé ní mọ́kífù Imam Malik lérí ọ̀rọ̀ òun ni pé ní àwọn gbọ́ pé ní ìyẹn lè ṣọmọ ní ọjọ́ 8. Pé so irú èèyàn báwọn tí wọ́n dẹ̀ ṣàlàyé fún pé ní ẹ̀yìn ẹ̀yẹ máa instances wà nínú Quran àti Kò dẹ̀ gbọ́.
Naam, naam. Ọlọ́run ọgbọ́ náà.
Ọlọ́run ọgbọ́ náà pé ní tí wọ́n ṣe náà nù. Tọ́ lábẹ́rẹ̀ tí ní pé ní àtúnwá sọ fún pé ní tó bá di jọ́ keje yìí náà, èèyàn kì í pe àwọn aláfáà jọ pé ẹ wá bá a sọ pé agbókọ ọmọ jáde.
Naam.
So ó sì lóun ọgbà náà pé báyìí náà bó ṣe ṣe náà nù.
Naam.
Ẹ dákun, kí ni nǹkan tí wọ́n lè ṣe lórí ìwé ẹni báyìí kí wọ́n ṣàfilẹ̀ kí wọ́n máa wú náà ni?
Naam, ó dáa. Àkọ́kọ́ ká dáhùn ìbéèrè tá a fà fi kan ìpé kí ni nǹkan téèyàn lè ṣe. Ní téèyàn lè ṣe, Ànábì ti sọ, sallallahu alaihi wasallam, "Man ra'a minkum munkara falyughayyirhu biyadihi, fa in lam yastati' fa bilisanihi, fa in lam yastati' fa biqalbihi." Ntẹ́ni yìí ṣe múnkàrù ní tí ọ̀dá ni. Àwọn bá ń sọ fún yàn pé báyìí l'Ànábì wí, Ànábì tọ́lọ́run rán sáyé, sallallahu alaihi wasallam. Tẹ́lẹ̀ wí gbogbo ẹ̀ fún tí ọ̀gbọ́, múnkàrù nù. Ntí ọ̀dá ní ṣe wọn. Ànábì sì lẹ́ni ọba ríru bẹ́ẹ̀, bá a bá wà ń pọ̀ agbára, falyughayyirhu biyadihi. Lápèjúwe bọ́ báyìí pé ọmọ téèyàn bí ni, àbí ọmọ sẹ́yàn ni, àbẹ́nìkan téèyàn láṣẹ lórí ẹ̀, pé ọ̀dà mo fàṣẹ sí ìjọ 7 ni ọlọ́ ṣe àkíkọ̀, èèyàn gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Ànábì ní a ṣe bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Fa in lam yastati', ẹni tí ó bá ti wá ní agbára yíhun, kí ló kù? Fa bi lisanihi. Òyìnlẹ̀ ìtẹ́ ilé ìtẹ́ ti ṣe fún ni pé ẹ sọ fún, ẹ fa ahọ́n yín ṣàlàyé fún, ẹ pẹ̀lú míì náà kó tún sọ fún. Béèyàn bá wá lágbára yíhun, fa bi qalbihi, kó fọkàn rẹ̀ kọ́.
Èyí ń lọ̀pọ̀lọpọ̀ gbọ́yé irú fífọkàn kọ̀ wọn àgbọ́dọ̀ tún rí ọ níbi irú ọmọ bẹ́ẹ̀ kọ̀ á pọ̀ ń fọkàn rẹ̀ kọ̀. Irú ìfọkàn kọ̀ ni pé ọ̀sọ́ jáde, àmọ́ actions rẹ̀ show pé n tí wọ́n ń ṣe yí ọ̀ kò tẹ́ Ọlọ́run. So àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó là kalẹ̀ nù. Kọ́lọ́n kọ́ mọ́sá sàmànà rú ẹni báyìí náà. Ẹ tiẹ̀ wá rí ẹni yìí, laytahu kana malikiyan haqqa. Torí pé ńgbà táwọn èèyàn bá fẹ́ ṣe òjóró ni wọ́n wá mọ̀ pé Maliki wí. Ẹwífẹ́ nu wọn ní àwọn tí Maliki wí pọ̀, ẹ́ kọ́ gbìyànjú kọjọ́ mọ lẹ́yìn. Sẹ́rìnjọ́ tó bá ti jọmọ lẹ́yìn Imam Maliki, ẹ̀yin kẹ́ kìlọ̀ má kò mọ́ jọ mẹ́jọ fún mọ́. Torí Imam Maliki èso ń fẹ́ nu. Ma qala al-Imamu Malik tọ́pọ̀lọpọ̀ wá ń sì gbọ́ lónìí ni pé al-Imamu Malik min ijtihadihi, òun ni pé bá a bá bímọ, kò sí iyèméjì pé Ànábì ní li sabi'ihi, ìjọ keje. Kò síbi ẹnìkan ti tújọ́ keje sí ìjọ kẹjọ, hatta al-Imama Malik. Kọ́dà Imam Maliki, Imam Maliki gan ò tú kíni, kò tújọ́ keje síjọ́ kẹjọ o. Madha qala Malikun? Òun ni pé ìjọ keje, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, ọ̀dà àkà péjọ méje. Àmọ́ ọmọ tá a bá bí lọ́sàn-án kò sóru ń bẹ ẹjọ́ wọn ò pé. Ntí Maliki wí nù o, ẹlòmíì ọmọ ntí Maliki wí gan mọ́ lónìí. Bí èké Maliki ló níjọ́ méje túmọ̀ mẹ́jọ ni. Ijtihadu Maliku ni pé tá a bá bímọ lọ́sàn-án nísìn, torí nínú Ìsìláàmù ọ̀sán ló ṣáájú àbóru? Òru. Ọmọ tá a bá bí ń rọ àsìkò tá a wà yìí nísìn, òru ọjọ́ Sunday yìí ti lọ. Àbí? Ní Maliki gbọ́ yé pé àbọ̀ ọjọ́ nù yìí wọ́n ṣe ọjọ́. Lókù wá sọ pé la yu'addu yawmu wiladati. Ẹ má wulẹ̀ ka ọjọ́ tí a bí tó bá jọ̀sán, torí pé àbọ̀ ọjọ́ lọ́jọ́ lójú Maliku. Wípé ọ̀sán òru yìí ti lọ nísìn. Bí babalẹ̀ ká báwọn nísìn, bóyá 6:30 ni ó padà jẹ́. But ijtihadu ti Imamu Maliki nù. Ijtihadu gbogbo àwọn tó kù fẹsẹ̀ rinlẹ̀ jẹ́lé yìí lọ. Torí pé ní bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bá sọ̀rọ̀, ọ sọ̀rọ̀ sí àtẹni ọmọ fíkíù, àtẹni tí ọmọ fíkíù, àtẹni ọmọ ijtihadu sí àtẹni tí ọmọ. Ẹni ó bá kéwú débi táwọn Maliki kéwú dé tó mọ̀ kó òru ṣáájú ọ̀sán ni ọmọ ronú rú èyí tí Maliku rò yìí. Àmọ́ naturally ni pé bí wọ́n bá wí fún ọ nísìn pé ẹ wá gba appointment letter ńjọ́ 7 òní, ìwọ lọ ńjọ́ 8, kọ́ wá sọ fún wọn pé Maliki ní a má máa ka ọjọ́ tí èèyàn bá sọ̀rọ̀. Bóyá wọn tọ́jú lẹ́tà àwọn kalẹ̀ dẹ̀ ọ́, àbí wá fún interview. Torí bẹ́ẹ̀ bá wí báwọn débẹ̀ fáwọn èèyàn bí ọ̀rọ̀ ayé wọn, wọn ò ní yé tanra wọn. Má lo sáábì yìí tí ń túmọ̀ mẹ́jọ ń bí ọ̀rọ̀ àkíkọ̀ nìkan. Níjọ́ tán bá invite rẹ fún interview sẹ́, ọ sọ fún wọn pé ẹ̀yin ọmọ lìsábì yìí ni. Níjọ́ tẹ́ wí ni àní kájọ́ náà. Torí náà, bí wọ́n bá wá tún interview ṣe ti fún ọjọ́ òun. So, ẹ má jẹ́ á tanra wa, Islam ọ̀gbẹ̀tàn o. Nígbà tí èèyàn bá wá ní Maliki wí eléyìí, gbogbo tí Maliki wá wí kánrin kò tẹ̀lé. Àbí Maliki ò ṣe sáwírí? Àbí èyí ò dájú? Aha. So, Ọlọ́run ó ṣàánú wa o. Ọjọ́ ti lọ, bóyá sọ́dọ̀ àwọn obìnrin.
Bẹ́ẹ̀.
Náà.
So, ó ní àwọn ọkùnrin pé wọ́n máa ń da àwọn sister bí a torí pé wọ́n rí wọn kó wọ́n máa ń da, kí wọ́n máa ń jàǹbá wọn.
Ok.
Látàrí pé wọ́n pọ̀ tí wọ́n wá àfà.
Naam.
So pé kí ni ẹ fẹ́ sọ nípa ẹ̀? Pé ó ní kí ló dé tó fi ń ṣe bẹ́ẹ̀? Ó béèrè ni. So lábẹ́ eléyìí tó fi jọ yẹn, ó ní ọkùnrin tí ó sọ fún ìyàwó ẹ̀ pé tó tẹnu ẹ̀ jáde pé òun ní girlfriend, ṣé obìnrin bẹ́ẹ̀ lè torí ẹ̀ kọ́lẹ̀?
Naam. Ìbéèrè arábìnrin yìí ní níwọ̀nba àsìkò tó kù ní kúkúkú. Àkọ́kọ́ ni pé àrọwà.
Ẹ dákun, in tí ń dùn arábìnrin yìí ni ó sọ síta. Mo sì rò pé n tó sọ yìí ó gbẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ náà sọ. Gbogbo ẹni tí irú eléyìí bá ń ṣẹ̀ sí lọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Pàtàkì jùlọ, ẹ bẹ̀rù Ọlọ́run lára àwọn sisters onísúnnà. Ẹ má jẹ́ kí kẹ́ ṣàbòsí fún wọn kí wọ́n ké pọ̀ Ọlọ́run lé yín lórí. Ọlọ́run ó dáhùn o. Ànábì ní ittaqi da'watal mazlum fa innahu laysa baynahu wa bayna Allahi hijab. In tí mo fi single wọn out ni pé àwọn sisters wọ̀nyí, àwọn èé ṣe ẹni tí ẹnìkan máa súfèé fún títì pé bẹ́lẹ̀ ìbá filẹ̀ bí ó rí méjì ó súfèé sí. Ìwọ tí wọ́n wá fọkàn tán pé gẹ́gẹ́ bóbìnrin yìí ti wí, ẹlòmíì ó torí pé bóyá ó tún ti rẹ́lòmíì tó lẹ́wà jù lọ, àbó ti rẹ́ nìkan tí tó sì ti fi lọ́kàn balẹ̀. Gbogbo irú eléyìí tí irú obìnrin bẹ́ẹ̀ tó bá ké pọ̀ Ọlọ́run pé á lámọ̀yín bòun sí àwọn ọ̀ṣọ́ báyìí. Ẹ má jẹ́ ó já sí pé da'watul mazlum tá Ànábì ní laysa baynahu wa bayna Allahi hijab. Ẹ dákun, arọ́ wa lápá o, gbogbo ẹni tí irú eléyìí bá ń ṣẹlẹ̀ sí, torí mo mọ̀ pé tóbìnrin bá fi lè kọrú nǹkan bẹ́ẹ̀ jáde, ń ṣẹlẹ̀ ni, ó sì ń dùn ni. Ọlọ́run kò ní ṣe wá ló ń jàmbá. Ní tí èèyàn tiẹ̀ máa rántí ni pé kéèyàn máa fi rora rẹ̀ wò. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kọ́ wa lẹ́kọ̀ọ́ pé bó bá ṣe deal pẹ̀lú obìnrin kan, fi rora rẹ̀ wò. Òun ní jọ́ tọkùnrin kan wá tó ní ìwà Ànábì yọ̀ǹda fún un kóun ó ṣe zìnà. Èsì wo l'Ànábì fún? Ànábì ní jókòó. Bó ní ṣe o lè yọ̀ǹda fẹ́nìkan kó bọ́mọ bíbí rẹ̀ ṣe, ntọ́ fi lọ́wọ́ kí n yọ̀ǹda fún ọ yìí, Ọlọ́run ò ní jẹ́. Àǹtí rẹ̀ ńkọ́? Ó ní à, láyé. Ìyá rẹ̀ ńkọ́? À, Ọlọ́run ò ní. Ànábì ní kò sẹ́ni tó bá ṣe ń tó wí àbí kó jẹ́ ìyá ẹnìkan, àbí kó jọ́mọ ẹnìkan, àbí kó jẹ́gbọ́n ẹnìkan, àbí kó jábúrò ẹnìkan. Báwọn ò ti fẹ́ ní bí wọ́n ò ti fẹ́ fáwọn tiẹ̀ ń, àwọn náà ò fẹ́. Kéèyàn náà ó rò ó, bábúrò tiẹ̀ náà wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún, àbọ́mọ tó bá bí ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún. Ìyẹn ó tún máa jẹ́ kéèyàn máa bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run kó má ṣe àṣàmànà wa o. Naam. Ara ọjọ́ra wọn náà pé ọkọ ń sọ fúnra rẹ̀ pé òun ń yàlè, òun ṣe zìnà, àbí? Bọ̀tí béèrè tárábìnrin béèrè ni pé só tó kó fi sọ pé kó yọ̀ǹda òun, ó tó mọ̀nà. Azani la yan, kí ni àyà Kùránì? La yankihuha illa zani. Ọkùnrin tó bá ti declare pé òun zìnà lòun, tóbìnrin ò sì rí bẹ́ẹ̀, kó ní wọ́n tú àwọn ká mọ̀nà. Kò, wọn ò bára wọn mu mọ́. Al-Kùránì ní òun zìnà náà ní máa bá òun zìnà mu. Àmọ́ eléyìí ò jọ pa ní dandan kí wọ́n tú wọn ká o, bóbìnrin bá lè ní sùúrù. Àmọ́ ó béèrè pé sóun lẹ́tọ̀ọ́ rẹ̀, ó ní ẹ̀tọ́ rẹ̀. Kó lọ mahkama shar'iyya. Kọ́lá kò ní ìdí khulu', kó lọ mahkama pé ẹ ṣe fasakhu tọ́lák àárín àwọn, ó ti dón zìnà, òun ò sì lè ṣe zìnà ń tòun. Wallahu ta'ala a'lam. Ẹ dákun ká tó dìde ní bí ìṣẹ́jú díẹ̀. Alfáà wa Fadilatu Sheikh Aminullah Ibrahim rahimahullahu ta'ala, tí gbogbo wa mọ̀ sí àwọn bàbá Madina. Ọlọ́run kó mọ́sà bá wa ṣàlékún ìkẹ́ rẹ̀ àti ìgẹ̀ rẹ̀ fún wọn àti gbogbo àwọn tó rí bẹ́ẹ̀. Sheikhuna Sheikh Aminullah, imamu ahli sunnati wal jama'a fi hadhihi diyar. Àwọn lọ́lọ́run ṣe ní ìmáàmù gbogbo ẹni ọba lóhun ṣe súnnà nílùú yìí. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ nígbà tí àwọn èèyàn ojú mẹ́ta mẹ́rin lọ tí wọ́n ó jókòó wájú wọn. La nuzakihi ala Allah. Àmẹ́rù ẹni yìí ní kẹ́nìkan máa wá yanu, kó máa yanu pàgà, kó máa pé a'udhu billahi min, pé ẹlẹ́bọ ni. Ẹni ó wù yí àgbà nímọ̀ràn kó lọ túbá. Torí pé Kóhun náà sọ fún wa nú àwọn àfáà tó bá láyé, Sheikh Ibn Baz ni, Ibn Uthaymin ni, Al-Albani ni, ẹni ó bá sọ rẹ̀ di road safety tí ń yẹ láńsẹ̀sì àlìjánná àwọn èèyàn wò láyé, bóhun ti sọ rẹ̀ di, ó sì mọ́ kí ni ákíbà tiẹ̀ náà. Àmárìn ní náà létí o, kóhun náà lọ kanu tíra. Àwọn alfáà ní luhumul ulama masmuma wa'adatullahi fi man yattahiku hurumatihim ma'luma. Luhumul ulama, ẹran àwọn ẹni Ọlọ́run, àwọn àfá, masmuma, ìwọ ni. Bọ́lọ̀n sì tí máa ṣe fẹ́ni tí ń bá ń jẹ ìwọ ẹran àwọn àfá, ma'luma, ọwà mímọ̀. Àdúrà wa ni pé kíru ẹni báyìí kó ṣẹ́rí padà fi hadhal gayy, níbi irú ọ̀nà ànù yìí. Kọ́lọ̀n kó má já wa náà sọnù. Gurur, ìjọra ẹni lójú ní ma gbé èèyàn dé gbogbo orúkọ báwọn. Kéèyàn sọ̀rọ̀ ẹ̀dọ́lọ́pàá pé lámàáyín kí lọ wọ́n, kí ni wọ́n ṣe? Àtúngbẹni náà márùn lẹ́ẹ̀kan sí, kó bẹ̀rù Ọlọ́run. Àwọn àfáà tó sì lúyìn àwọn làáfáà àwọn tí wọ́n ń wò kọ́se àwọ̀ ọ̀bárò eléyìí lọ́wọ́ wọn. Mo tún repeat ẹ̀, baba Bin Baz ni, baba Albani ni, baba Ibn Uthaymin ni, ẹni tí bá máa ń wọn àwọn èèyàn pé bó lórí, pàtàkì jùlọ àwọn tí wọ́n gbìyànjú lójú ọ̀nà súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹnìkan àpẹ́ nìkan pé ìwọ tó ń sọ̀rọ̀ náà níbi okùn sí tó pọ̀ tá a mọ̀. Àmọ́ Ọlọ́run kó dákun kó ṣàtúnṣe gbogbo wa o. Eléyìí pẹ̀lú ògo Ọlọ́run abẹ́lọ́run kọ́lọ́run fi já lékún kẹ́ fún Sheikhuna Sheikh Aminullah Ibrahim. Bàbá yìí ó jẹ́ Ọlọ́run fi ṣe ìtàn náà mọ́lẹ̀ súnà hayyan wa mayyita. Hayyan wa mayyita, ńjọ́ tí bàbá yìí lọ, gbogbo ń tá a rí dánwò ń bẹ, ẹni tó rí bí wọn mélòó la rí dánwò? Ọmọ kan yarí, kò sọ́mọ kankan tó yarí nú àwọn ọmọ tí bàbá yìí tọ́. Bàbá ti ń wí fún wọn pé ṣe mọ̀ pé bàbá ti rí ni. Ńjọ́ tá a sin bàbá ẹnìkan padà lọ jòkó mọ́ pé ẹ wá ṣe kinní kan. Àwọn fámìlì wọn náà sì wà wọn náà bẹ́ẹ̀ gbá bá ti mọ́ àná bàbá yìí tí wọ́n ń pèpè sínú. Torí kéèyàn ọmọ ronú kó tó yanu kó tó sọ̀rọ̀. Ọlọ́run kó má ṣà kẹ́ Sheikh Aminullah Ibrahim àti gbogbo àwọn tó rí bẹ́ẹ̀. Kọ́lọ́run kó ṣe ìmọ̀nà arákùnrin tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí náà. Kó má jẹ́ gbogbo wa náà sọnù. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.